Àmín, àmín.
Àfàmọ́ èdè, ẹ má bẹ̀rù sí mi tó rán lọ.
Ọlọ́run gbàdúrà.
Mi gbọ́dọ̀ má parí ẹ̀.
Inú mi ti ẹ̀dùn pé mo dé, mo forí kó àdúrà àmọ́ mo rìn.
Alhamdulilayi. Ẹ rí ìyàwó yín ló fẹjọ́ yín sùn mí, ló jẹ́ ní ẹyọjú sí mi. Ó lẹ̀ kí n kírun, ẹ ṣàdúrà, ẹ tiẹ̀ wá súnmọ́ lọ mọ́ rárá. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí obìnrin àlùbáríkà bó ti ṣe yẹ kó sọ fún mi náà nù. Ẹ̀yin tó já sí pé gbogbo sàkàsíyà yín Islam ni. Àlùmúyẹ̀dínì, ẹ wo orúkọ tẹ́ ń jẹ́. Àwọn òbí tó bí yín gbogbo wọn látilẹ̀ lókè Islam ni. A tún wá fi yín joyè agbákẹ̀kẹ́ àdínì. Ńgbà tá a bá fi hàn sínú agbákẹ̀kẹ́ àdínì tí ò wá ṣe tí ò ṣe Islam mọ́, bóyá ṣáàtú àlẹ́ yìí kí ló dé?
Ṣé rí àfa, kò ń ṣẹjọ́ èmi náà, ṣe rí àìsáyè fún mi ni. Iṣẹ́ tí mo ṣe yìí náà dẹ̀ mọ̀, iṣẹ́ mechanic. Tá bá ti fi lè wọ workshop wa báyìí láàárọ̀ báyìí, ká tó já mọ́tò, ká tó sọ mọ́tò kalẹ̀, gbogbo àwọn nǹkan yìí òun ni kò kí ń fún mi láyè. Kí bá dẹ̀ ní kí n bá pa gbogbo ẹ̀pọ̀ kí n ti bá délé lálẹ́, kò kí ń, ó máa ti rẹ̀ mí, gbogbo bọ́ọ̀lù mi ló ti máa weak. Nǹkan tó fà á nìyẹn, kò sáyè fún mi tó bẹ́ẹ̀ ni àfà.
Kò sáyè fún yín. Ah, àná Muhammad fọwọ́ sí báyà báyìí. Ó ní àtẹ́kọ̀ọ́ àhúnà fàṣàrà ilà sọ́dẹ̀rì. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Fìlà yín bí ẹnu ẹ̀rọ. Àbáwọn agbákẹ̀kẹ́ àdínní, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ń ṣiṣẹ́. Ọba tó ń fún yín jíjẹ, fún yín mímu, ẹ wálẹ̀ ráyè ni. Wà máa ń kàlákìtù lè jìnnà wà lè ń sà ẹ́ láàlì àbùdó. Ẹ dákun, Ọlọ́run ò dá wa fún nǹkan mi ju ká máa sin òun lọ. Nígbà tẹ́ ẹ̀ bá wá sin Ọlọ́run yìí mọ́ta lọ́lọ́run mi tẹ́ ní. Máa lámú yẹ̀rì dọ́ọ̀bì kọ̀dọ̀ yìí. Wà lámì ẹsibírí alábàlá yìí. Wà lámì ẹ̀kínà bí àtọ́ yìí. Wàlẹ̀ àkàrújú mi dá ti sàmáì. Fálí abudu rọ́bà síwáhù. Àlìbálẹ́dù tọ̀yìbù. Wà lánàá kàrújú bí sírí ọbí aládìlá àkàbùsàlà àkàrújú ìlà nẹ̀kẹ̀dá. Ó níbi tó ń fi wá sí. Ọmọ pílẹ̀sì yín síbi ẹ̀wà bí. Àwa ní òtẹ́ wa lọ́rùn ká wálẹ̀ bòmí lọ. Ẹ̀gbọ́n ni ìyá tèmi àti ìyá tí yín níta lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Àbá Muyideen. Àbá Muyideen.
Àfà, ẹ má bínú torí Ọlọ́run. Báyìí gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo ti gbọ́. Ṣé rí, màá change láti rìn lọ.
Gbogbo tí mo sọ pátákọ́ lẹ gbọ́. Àbá Muyideen, ṣé nǹkan mi ń ṣe yín ni? Ọ̀rọ̀ tí mo ń sọ wọn ti pọ̀ jù.
Irọ́ irọ́ àfà, kò ṣe gbogbo pọ̀. Ṣé rí, gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́lẹ́kan, ọkàn mi ti lọ síbi iṣẹ́ kan bá mi, mò ń ṣiṣẹ́ kan lọ́wọ́ lánàá. Iṣẹ́ yẹn fún mi problem gan, ibẹ̀ lọkàn mi lọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ sọ yẹn, láti wákàtí ọ̀wọ̀ ilẹ̀ nǹkan máa rí yí padà.
Ǹjẹ́ rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń dijú sọ̀rọ̀ ló yé mi náà. Mò ń bá yín sọ̀rọ̀ lọ, ẹ̀yin sọ pé jẹ́kẹ́jẹ́ ó ń da bírèènì yín, ó ń disturb bírèènì yín, ọ̀rọ̀ Ọlọ́run disturb bírèènì yín.
Àfà, mo ti gbọ́.
Ẹ ti gbọ́, ẹ gbọ́, ìgímú yín bí ọ̀pá tìró, sẹ́mi ò mọ̀ pé ẹ gbọ́ ni. Ẹ wọ Ọlọ́run ó yí yín padà sí dáadáa o. Torí ẹ bẹ̀rù Ọlọ́run báyìí tẹ́ ẹ fẹ́ tọ́lọ́run fẹ́ báyẹn tí màá ṣe, Ọlọ́run ó yí yín padà sí dáadáa. Yálà tí fẹ́ sún ní ìyá mẹ́kù ìlàmá ẹ máa sàmí ni.
Àmín, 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 àmín.
Dáàmà lámúrú já lámà dáàmà.
Àmín, àmín.
Ìyàwó yín náà sì sọ kún náà ọ̀rọ̀ yóò lè lágídí díẹ̀ pé ètètè fẹ́ gbàdúrà.
Àfà, mò ń ṣàmì.
Yàgìyà tálímùsẹ̀kìsì náà yà màmá dọ́lé hukumu ìdámà àkàmọ́.
Àmín, àmín.
Nàfìsílẹ̀ amúrọ̀ aláìná sórí àtà ìnàmàlà amúrọ̀ aláìná àdúrà mi ń pẹ́ ìjọsẹ̀ mọ́lẹ̀.
Àmín, àmín.
Aláìná zuman.
Àmín, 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 àmín.
Inú àgbàmì ayé ló dá wa sí. Àfọ́jú ṣáàlì gbogbo ènìyàn.
Basira, tí màá káàbọ̀ ńkọ́, kí ni gbogbo nọ́ọ̀sẹ̀ tí wọ́n bá mi pàfọ́ọ̀mù yẹn náà? Ìgbà wo ló di fákà tó kàn tó kàn tó kàn tó káàkiri gbogbo street? Sọ fún mi náà, kí ni nǹkan tó lọ sọ fáfà? Wọ́n bẹ̀rẹ̀ sí lọ sọ fáfà pé ẹgbẹ́ sí o, èmi ò kírun o, èmi ò ṣe kíní kan, àfáà yẹn náà wà ń bú èmi, wọ́n kàn fi èdè ara bú mi àbí.
Ọkọ mi, tí ẹ náà ni mò ń ṣe. Tí ẹ ní mò ń ṣe ọkọ mi, kó mọ̀ pé oyè tó ń fi jẹ ní mọ́ṣáláṣí. Bó ṣe kí ń kírun, tó kì í lọ mọ́ṣáláṣí déédéé, Ó mọ̀ pé kò dáa.
Gbẹ́nu gbẹ́nu dáadáa ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ nǹkan ẹ̀ tó ṣe ń kírun tẹ́ ẹ̀ ṣe ń kírun tẹ́wọ́ pẹ̀. Ẹjọ́ ẹ̀dẹ̀ kan torí mo ti aláwọ̀ kó máa lọ sásàlátù yẹn ni. Mo dẹ̀ ní láti stop ẹ. Mo máa stop ẹ, ò ní lọ sásàlátù yẹn mọ́.
Jọ ọkọ mi, má ṣe bó ṣe tó. Èmi kò fẹ́ kó máa kírun náà ni. Pé kó máa lọ sásàlà tó dédé. Because oyè tó fi ẹ́ jẹ àwọn tó lówó gan-an ń bẹ̀bẹ̀ oyè yẹn, wọn ò rí.
Irú òye kí ó yóò ṣe dáadáa wọn ni wọ́n fi mí jẹ. Ṣèbí torí díẹ̀ díẹ̀ change tí wọ́n rí gbà lọ́wọ́ mi náà ni. Wọ́n wá fi mí jẹ. Ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ pé òkè ń kírun tẹ́lẹ̀? Wọ́n á fún mi láwọ̀, wọ́n láwọn fi mí joyè nǹkan. Wo sórí níjọ́ tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, níjọ́ tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ò ní lọ sásàlátù yẹn mọ́. Nonsense.
Pàrékè fún wọn, pàrékè. Ẹ bá mi pàrékè fún wọn ó jàre. Pàrékè. Ẹ̀yà ẹ̀yà ooo. Inú àgbàmì ayé ló dá wa sí. Àfọ́jú ṣáà ní gbogbo ènìyàn tó bẹ nínú ẹ̀.
Daddy Ryan. Daddy Ryan, fóònù yín ring o.
Ah, ìyàwó ẹ̀.
Sir.
Ta ló pè mí? Ah, Mr. Sodiq rèé. Hello, ẹ ti wà ní workshop? Ok, ah, èmi náà ti wà lọ́jọ́ ta báyìí, èmi náà ti wà lọ́jọ́ ta. Ẹ máa bá yín sínsìn, ẹ máa rí mi sínsìn, ẹ má wọrí. Ok sir, ẹ dúró dè mí.
Ọkọ mi Àyìnlá, múlẹ̀, làánà tó láì, alàlẹ́ kazibin, ibi dandan lọ́hùn kó máa bá gbogbo òpùrọ̀ láyé. Ah, ah. Ó lè stop àwọn ọ̀rọ̀ tó ń pa yìí. Ó wá sọ̀rọ̀ di ọ́bì. Ah, ah. Ìwọ tó ṣe wá lé, ó ló ti lójú ta, ó ti fẹ́ rí ní tó fẹ́ lọ bá. Ah!
Oníwàásí, oníwàásí àgbáyé. Mi ìmọ̀ pápá yín ti tírèènì tó báyìí. Ah, tí báwọn pápá yín ti tírèènì tó báyìí, kò sí wàhálà. In fact, màá ti wé láwà ní fún ẹ tipẹ́tipẹ́.
Èèbò, nǹkan tí mo yìí ń sọ yìí kò tí ì pọ̀ jù. Ilé ló ṣe wà. Ká má tí wà sọ pé ẹnìyẹn wà lọ dúró díẹ̀ lọ́nà, kó máa retí ẹ títí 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 tí kó má rí ẹ bí irọ́ ni nà ó.
Wò ó sórí àwọn ọlọ́kọ̀ wà, irọ́ súnà ló máa ń pè. Tí wọ́n bá ti lò bẹ́ẹ̀, kò yẹ, kò sí wàhálà, kò lè ọ̀dọ̀ kankan ò lè mú. Ṣèbí BRT ni máa wọ̀ nísinsìnyí, máa tètè débi tí mò ń lọ. Ṣó yẹ?
Bọ́ ọkọ mi, ó mọ̀ pé tí ẹ náà ni mò ń sọ, tí ẹ ní mò ń ṣe.
So wọ́n ti kọ́ yín ní gbogbo ẹ̀ lásàlátù yá mi. Mo ti sọ pé máa padà stop àsàlátù yẹn. O ò ní lọ mọ́, o ò dẹ̀ fẹ́ lọ́rọ̀ gbọ́. Má wọrí. Jẹ́ndé.
Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀ o. Ọlọ́run ló mọ̀ òpin ìrìn àjò ẹ̀dá. Òpin ìrìn àjò ẹ̀dá láyé.
Ẹ kékeré wá.
Onílárí o, kò má sẹ́ni tó mọ̀ ọ̀rẹ́ ṣó ti gbọ́.
Mọ́tò wájú pátá ẹ̀ ló máa tì. Ó mọ nǹkan tó ń ṣe o. Ṣé wọn pé ọ̀rẹ́ wa kì í ṣèyàn dáadáa? Ṣé wọ́n wípé gbogbo kọ́sítọ́mà ẹ̀ pátápátá ló ti gbà ní? Ẹ má sọ pé gbogbo kọ́sítọ́mà wa. Nǹkan díẹ̀ ló gbà nù tèmi.
Ìwọ ọ̀wọ́ ìṣá. Jọ́ tó lọ sọ fún mi, báwo ni pa ṣe papọ̀ mẹ́pọ̀n? Báwo ló ṣe jọra wọn? Muyideen tó ń sọ yìí, mẹkáníìkì ni, èmi panel beater. Báwo ló ṣe jọra wọn? Kò lè gba kọ́sọ́mà mi láéláé.
Ajíṣafẹ́, ó rò pé mi ò ní làákàyè nǹkan tí mo ń sọ àbí? Ok, ṣèbírí wáyà lèmi. Iṣẹ́ wo ṣáàjọ papọ̀. Gbogbo bí Muyideen ṣe máa ń wá táwa dúró tí wà bí táwa ti ń ṣiṣẹ́ tá máa sọ pé òun kàn wá kí wa ni òun wá fara mọ́ wa ni. Ó ń díṣẹ́ wò ni. Ṣèbí náà gbà ẹ́ lájọ wà. Ẹ kí lóye tóun ò lè dúró ti iṣẹ́ títí ẹ̀? Ṣé kò kí ń níṣẹ́ lẹ̀ ṣé kó máa ń wá? Wọ́n ṣé kí n sọ tọrọ fún ẹ, ó ti di iṣẹ́ tiẹ̀ tó pọ̀, ó lè ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ kọ́sítọ́mà.
Ọ̀rẹ́ wa, jẹ́ ẹ̀sán tó kọ̀ọ̀kan. Sórí kò sí ẹ̀kọ́ kan tó lè bàjẹ́ lẹ́nu ẹ̀. Kò sí ẹ̀kọ́ kan tó lè bàjẹ́. Sórí nǹkan tó bá jẹ́ tì wà láìta láì ní kọjá yẹn. Èyí tí ò bá ti ń ṣe tèèyàn, kò ní tẹ̀ lọ́wọ́. Má jẹ́ ká máa ronú bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Ó tó bá padà dọ́là, tó bá tán díẹ̀ fún ẹ, kọ́lọ́ má jẹ́ kó tán pátápátá fún ẹ, wàá sọ pé mo sọ bẹ́ẹ̀.
Wá ọ̀gbẹ́ni, àárọ̀ làwà. Àárọ̀ làwà o. Èwo ni tó bá tán fún mi?
Jọ má bínú, àti ìyàwó ti ń bọ̀. Alpha!
Èwo lọ̀rọ̀ kí?
Ọ̀rẹ́ báwo ni?
Ó wà, ó wà, ó wà. Muyideen. Ajíṣafẹ́.
Báwo ni Wà pa ẹkúṣẹ́.
Báwo ni? Ẹ jọ̀wọ́, ṣó bá mi rí ọmọọṣẹ́ mi láàárẹ̀ láì? No, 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 kò sí lè yà. Ṣé wọn bí a bá olórí burúkú lọmọ yẹn?
Wọ́n sọ fún lánàá kó tó kú omi iṣẹ́ pé a jọ fẹ́ lọ tó mọ́tò kan ní Kétu láàárọ̀ yìí níbi àwọn BRT yẹn ní gbogbo ètè ìdílé kájọ lọ. Mo ò tí lọ, ọmọ ẹ̀ mò ń wá kiri gbogbo inú ọgbà látàárọ̀.
Ìwọ kan tó bá máa pọ̀ mọ́ṣẹ́ gan, ṣé kò yẹ kó wúlú súra mọ́ ẹ? Ṣé kò yẹ kó ti mọ̀ pé ọ̀lẹ ọmọ kékeré nìyẹn? Ọ̀lẹ ọmọ kékeré ni, á bẹ́tà kó tètè sọ fún màmá ẹ pé eléyìí ò fẹ́ ṣẹ́ ṣe. Bákan yẹn kọ́ ọmọ ọlọ́mọ kó kàn máa fún ẹ pírọ́blẹ̀mù.
Ẹ mélòó ni màmá ẹ̀ ti wá bẹ̀bẹ̀ bíbá? Kò sí má wọlé aláti ṣe mi àmọ́ àti ṣe ara mi lórí ọmọ ìgbà tó ti gbọ́. Èmi ti ń lọ. So tó bá ti dé ní kó wá bá mi bí BRT ká lè jẹ́ tó mọ́tò yẹn wá sínú ọgbà. Kò bá mi jíṣẹ́ fún
Ẹ gbẹ ẹ jóná. Ẹ àfa mọ́tò tí mo ní kó bá mi ṣe. Bàbá Ìjẹ̀bú, bàbá yẹn ti ń tẹ́tì mi o, kí ló ṣẹlẹ̀? Sóò ní parí mọ́tò ẹ̀ ni?
Ṣé balance ti wà lẹ̀?
Balance wo? O ṣáà ti gbà tán sẹ́lẹ̀, ó jẹ́ ìkọ́kọ́ ṣe náà, ṣé wà ní fún ẹ lówó ni? Ṣé o fẹ́ fi mọ́tò bàbá yẹn fẹ́ fi sọ mí lẹ́nu ni?
Ọ̀rẹ́, ó ti mọ̀ pé tí ò bá ti sówó kò sọ̀rọ̀ yìí tèmi. Tẹ́ bá ti kó balance mi tó bá ti ready, bàbá Ìjẹ̀bú ó máa gbé mọ́tò ẹ̀ lọ sí sísìn.
Muyideen, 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 owó ṣe jàrá báyìí náà, owó ṣe láìkí owó náà. Owó ti ba ayé ẹ jẹ́, Muyideen.
Owó ló lè ṣe jáde.
Muyideen, owó ti ba ayé ẹ jẹ́.
Owó ló lè ṣe, kò sọ̀rọ̀ kò sọ̀rọ̀. Bámi ó ti jíṣẹ́ fún láyé o.
Mo ṣáà tètè wá bá mi parí ẹ̀.
Ọlọ́run ló mọ̀ o, Ọlọ́run ló mọ̀ òpin ìrìn àjò ẹ̀dá. Òpin ìrìn àjò ẹ̀dá láyé.
Ọmọ inú ẹ̀dàn àbí ọmọ inú ẹ̀dàn bọ́bá yá nìyí bó ti máa rìn tó máa tẹ̀rín. Bí wọn kọ́ à ń sọ fún ẹ náà ò ní gbọ́.
Màá fi àgbo lé sórí wé lé.
Àgbo rẹ kí ní tó ń wòye o. Bọ́bá gbó tọrọ. Bọ́bá mọ eléyìí nìsín. Bọ́ ọmọ tẹ́ bọ́ máa gbódé. Dédé rẹ̀ ló jẹ.
Jọ má bínú, mi nílé mo torí máa lọ kí o.
Nígbà ẹ lọ lé ìyàwó ẹ.
Ó jẹ́ ọba mi lọ́bẹ̀.
Wo bọ́bá tutù ọ̀bà rán jẹ́ o. Bọ́bá kẹ́ ń gbóná nìkan ni ọ̀dá. Bọ́bá torí bí tí ń sọmi lára yìí. Tí bá ń sọmi lára bẹ́ẹ̀ tó fi mọ́ tán. Kò tí ohun tí ó jẹ. Ẹ jẹ́ n parọ́ fún ẹ.
Bí a sọ̀rọ̀ yẹn tó ṣe kókó. Sórí ọ̀rọ̀ bí nǹkan mi lóminú gidi. Inú ọgbà wa yìí, a ti wà ń bẹ̀ òtún tó jọ́ mẹ́ta. Kò wá ń ṣe táìmù yìí ló yẹ kí láńlọ́ọ̀dù níbí kó wá sọ pé òun fẹ́ fi owó kún owó ibi tá à ń san níbí. Látìgbà tá a ti wá wà níbí, àwa ara wọn bá a ṣe ń sanná ní ara bá a ṣe ń já mọ́ra wọn. Kí láńlọ́ọ̀dù wá délé ní kó wá sọ pé òun fẹ́ kí a máa san owó tó ju owó tá a ti ń san lọ tẹ́lẹ̀. Àbó òríye tó bù lé ni. Àtìgbà mi wà ókè o. Because mi mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kó wá di kó máa gbọ̀n wọ́n dànù. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí kọ́sítọ́mà.
Torí má bínú, jẹ́ ń tọ̀ mí lọ́kàn ni. Torí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí pínrín kò tó rò. Tó bá ń gbọ́ ohun tí ń bẹ ńlẹ̀ yìí kò tó rò. Òun lọ̀rọ̀ bàbá ní ilẹ̀ wa. Kò tó rò pínrín pínrín.
O lè sọ pé kò tó rò náà. Alẹ́ tó ní nǹkan sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n sọ pé kò tó rò. What do you mean? See, ó dẹ́ pé òun understand nǹkan tí mò ń sọ. Tó bá lé wa dànù, ibo ló fẹ́ ká lọ? Ká tó wá lọ arrange owó mi, ká tó la fẹ́ lọ gbàbò mi. Do you know how much? Do you know amount of owó tó máa ní ká lọ wá wá?
Ṣé ṣẹ̀pẹ̀lẹ́ fẹ́ pa bàbá onílẹ̀ dànù ni? Àbí ayélujára fẹ́ pọnmi sí níkùn? Ṣé bàbá onílẹ̀ ń kí èrè ni? Yóò wá ní káwọn kó yàn yín. Dákun, já kọ́kọ́ gbàgbé pé ó ní ká sanwó ní nígbà tí èmi àti ẹbí yàn yín. Yóò tó pọnpọ́n mélòó tó rù sí yàn yín kó tó di pé ilẹ̀ fa mímú báyìí.
Aago apara wa pé típà ni àwọn alámọ́ bá ṣe ń dáwọ́ jọ pé típà náà ń fi lọ.
Yá pé lè Ọtẹ́ kó tó ìgbà wo ní yàn yín?
Kò ń ṣe nǹkan kékeré, ṣùgbọ́n ló káfẹ́ tó gbowó mi yìí.
Ejò ńkọ́?
Ejò ló sádi méjì pa, ó lọ́ fọ òun kẹ. Inú bíi náà dẹ̀ ni.
Ọ̀parí. Ìwọ náà sì mọ̀ bóyí o ti ṣe fàkíà tó ń gbà tó dé àyín ńgbà tẹ́jọ́ jẹ́wọ́ náà lọ́mọ bí o ti kùn sí nìsín.
Ìgànnà.
Jẹ́ ẹ́.
Ìgànnà. Ó ṣe sọ̀rọ̀ mi. À ń sọ̀rọ̀ àwọn tí ò sí nílé, kí ni ìtumọ̀ pé jò sàmì?
Ṣé ti bí ìṣàlàyé ọ̀rọ̀ náà ti bí ọ̀rọ̀ nínú kó mo rò wá bí ajá fi ìfẹ́ ìwé kẹrẹ́ ni. Tọ́wé ọ̀dà gbogbo ohun tó wá ṣẹlẹ̀ yìí nìsín èèyàn kan wà wá lóyún ọ̀sẹ̀ kan òru kẹ́ni wá pé òun fowó kún owó lẹ̀ yìí tó ṣeé ṣe ni. Kò ṣeé ṣe.
Ẹ kí wá làwa máa ṣe sí i.
Ń bọ̀. Torí kìíní. Ń tá a ṣe nílẹ̀ ni pé bàbá lọ bá. Kódà bọ́bá tó fẹ́ ṣe jù gẹ́ẹ́ iye tá à ń fún gẹ́ẹ́ á tó dínkù.
Báwo la fẹ́ ṣe yẹn?
Ṣé tẹ̀gbọ́n ní fẹ́ padà nà ní ọmọ tí ń ṣe ni? Ṣé tí n bá ní ìlọlé lásán pé mo fẹ́ lọ kí bá mi o? Ṣé o rò pé bóyá ìń lọ kí wọn lásán ni? Èmi màá torí bá mi lọlé.
Kí wá ló torí ẹ̀ lọ́lọ́?
Báyé bàbá onílẹ̀ yóò ti bàjẹ́ ni.
Bó bá lóun fọwọ́ kan gẹ́ tí ẹ tó bá ní ni.
Ẹ jọ, àwa táwọn wà ní bá mi ń lé ká lè gbà nǹkan báyìí lọ́wọ́ tí wọ́n fi ń ṣe irú nǹkan yẹn kọ́.
Eléyìí náà ṣe kínní ọkàn jẹ́ pé bàbá ti gbajẹ́ àjọ máa pín owó jẹ́ ẹ̀ ó sì máa bá ọ ní.
Boss, mo ti lọ check mọ́tò tẹ́lẹ̀ kí n check yẹn, mo rí pé kò sí nǹkan tó ṣe.
Bọ̀ nǹkan tí mo rò pé a lè ṣe kó lè tètè gbà tẹ́lẹ̀, ká gbé engine yẹn kúrò, ká gbé mi sí nítorí time.
Owó kẹ mo ṣàánú ajé owó kẹ tọmọ ni eré ẹ bàjẹ́ dànù. Ṣé mo kéré jù ní àyín ni tó fi kí mi àwítàwí okó gbalẹ̀ sẹ́rí orí tí mo bí ẹyin inú gò orí nǹkan náà.
Between me and you, ìgbà tán pè pé kan ṣe mọ́tò, kí náà sọ pé ó ṣe?
Mi fẹ́ kó gbà yín time.
Wọ́n ní èsì mọ́tò ò dáa. Wọ́n wá sọ wípé a máa ní láti bá wọn check báwọn ti pele sí i. Wọ́n wá sọ wípé iṣẹ́ rìwáyà ni. Jọ kí wá ló kù? Kó wá lọ check ẹ̀ bóyá fuse ni ò dáa ni o, àbí wáyà kan ló yọ ń bẹ̀ o, àbí fan tí òun rò yẹn bóyá ó wọ́n kí ẹ̀ dáadáa ni o, bóyá ó ń fail, àbí kó jẹ́ compressor. Ìwọ dé sòlá máa sọ ẹ́jì kalẹ̀. Ṣé a máa sọ ẹ́jì kalẹ̀ fún compressor ni àbá máa sọ ẹ́jì kalẹ̀ fún wáyà tàbẹ́ fix?
Ọmọọṣẹ́ tí mo jẹ́ tó ga lọ.
Dayọ̀, àṣé mi ìṣàgbákò ẹ̀ báyìí láyé mi ṣá.
Ọ̀jàgbáko ọ̀jàgbáko ọmọọṣẹ́ ọ̀gá ni kábẹ̀wò. Ṣé o mọ̀ pé ọ̀gá eléyìí ni eléyìí mọṣẹ́ jẹ́ ẹ lọ? Ṣé ibi wọn náà bá gbé sínú làákà ètò òrò dáadáa, ṣé o mọ̀ pé bí AC ọkọ̀ bá ti jẹ́ ẹ́ńjìnì mi lè yọ lọ wá? Ẹ bá sì ti gbé ẹ́ńjìnì mi, ọmọ pé bẹ́ẹ̀ bá ti lọ ra ẹ́ńjìnì mi, ẹ AC ọba wa, ẹ sì gbé sí lọ́wọ́ kẹ́ ẹ sì gbélé mi ẹ tà fáwọn mọ́là.
Ẹ ìwọ máa rọrùn tiẹ̀, àwọn ibi tí wọ́n bá ti tó náà. Ká sọ ẹ́ńjìn kalẹ̀ àbí? Ìyẹn ló lè jẹ́ kó dáa.
Ó sọ̀rọ̀ ló sọ̀rọ̀.
Ó kí o fẹ́ kí n ṣe wàhálà. Dayọ̀, ó dẹ̀ kìlọ̀ fún ẹ pé kó pa àwọn òbí ẹ̀. Ìgànnà, mo tún bá àwọn òbí ẹ̀ sọ̀rọ̀ pé ká gba àyè fún un. Mo fẹ́ ṣe freedom fún ẹ. Màá ti ṣe freedom fún mi tí ṣe rárá, màá ti ṣe tó 30 times. Kò tí sport kankan nú ọgbà yìí tí mi ti ṣe freedom tí wọ́n ti kúnlẹ̀ báyìí, màá ṣàdúrà fún mi kó sábà bá tiẹ̀ lọ. Still náà kò lọ. Ọmọ tó máa ṣe máa lọ náà mọ̀mọ́.
Boss, ebi ń pa mẹ́, fún mi ló kí lọ jẹun.
Àbá sọ̀rọ̀ jókòó.
Ní máa fún ẹ ló tó máa fi jẹun. O ò gba change bọ̀ ni.
Ní wọ́n padà wá gbà.
O ò rọ́rọ̀ sọ.
Ní wọ́n padà wá gbà ni. Tẹ̀bí. Ó rẹ̀ ẹ̀yìn, ó yà tó bá gbọ̀ torí kí ní ìbá gbẹ́ ẹ̀gbẹ́ sí wa. Wọ́n bá sì bí ẹ̀dá, kó chí kọ mọ́ ń bẹ̀.
Àjíṣàfẹ́ iṣẹ́ yọ ó ní 12:13.
Ok, lọ wo inú bọ́ọ̀sì lọ́wọ́.
Ọmọ àlè bóòtù kan ni mò ń tú látàárọ̀, mo tún yọ sí tuntun gan kòkò. Ọ̀rọ̀ Kàsálí mo fẹ́ fi yanjú ẹ̀ lọ sí.
Kí ni Kàsálí ti ṣe? Kí ló ṣẹlẹ̀?
Sórí tó bá rí ejò tégbò ń kọjá lọ báyìí, tí Kàsálí náà wà báyìí, kó ra fi ejò ẹlẹ̀ kó máa lọ. Kàsálí ni kò padà nù. Èèyàn burúkú ayé òun ọ̀run ni Kàsálí. Pẹ̀lú gbogbo ohun ṣe máa ń ṣe dáadáa tó bá rí àárín àwọn ohun tó ti ń sọ̀rọ̀ ẹ̀, ọlọ́run àbí títí di.
Ẹ níbo jọ, kí ni Kàsálí bí mo ṣe fún òun? Kí ni tó sọ̀rọ̀ mi kiri?
Ṣùgbọ́n pé èèrà òun ò fẹ́ kòròkòrò bí iye bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Òun ló mú mi rántí ọ̀rọ̀ tó ń gbà táwa school àmọ́ ní the earth is spherical, ilé ayé léwu, ṣọ́ra fẹ́nìyàn. Mo ti sọ tèmi fún ẹ o, àbọ̀rọ̀ lásán fún wọn lọ́wọ́ tó bá dénú ẹ̀ adùn gidi òye báyìí ire o.
Ilé ayé òun gan-an la wà yìí. Ayé yóò balance o. Kí ni Kàsálí lè sọ pé mo ṣe fóun gan tó fi ń rojọ́ mi kiri? Ìwọ àfìdí ọ̀rọ̀ kí ni èèyàn fẹ́ ṣe ní ayé tó fi tẹ́ ayé lọ́rùn? Wọ́n ní téèyàn bá wá sọ́dọ̀ ẹ̀ tó bá sọ̀rọ̀ mi láburú, ó sì ń bọ̀ wá sọ́dọ̀ tèmi náà wá sọ tiẹ̀ láìda.
Eléyìí ní ọ̀rọ̀ tá làbá kò tẹ́tí tí ọba tó lójì tí ń jòjì bí jẹ́. A sọ fún kò gbà tí ń jòjì bí jẹ́ tó láwọn tó yẹ kó wọ́n sọ fún ni. Àwọn náà bá tó sọ fún títí jòjì bẹ́ẹ̀ ránṣẹ́ òní.
Ìgànnà ìgànnà ó lágbára o.
Àwò kọ́lọ́ wọn jà náà ni àwọn akẹ́tà ń gbé lọ rẹ̀ gẹ́ anágbára kọ́lọ́ wọn jà náà wá.
Ayé léwu o.
Tọ́lá àwọn èèyàn gẹ́gẹ́ léwu náà rẹ̀ wọ́n fi ń páyé léwu.
Ó ní bí gbogbo tí mo rí nísinsìnyí ní ìdí ìlú wa bá mi. Ó ní bí mo ti bá gbọ́ bí Kàsálí ṣe ń sọ̀rọ̀ mi láburú láì dá káàkiri fáwọn èèyàn láì ṣe nǹkan kan fún.
Mi mọ nǹkan tí mo ṣe fún un. Ṣó ti wá mọ tó ti wá bèbí inú tó ti wá jẹ́ tó wù lórí ni pé ìwòye àná òun Kàsálí náà ṣì wá bá mi tó ṣì wá ń sọ̀rọ̀ mọ́ ìdí nǹkan fún mi láì dáa. Àwọn méjèèjì.
Irọ́ ń parọ́ fúrọ̀ ní ni. Irọ́ ń parọ́ fúrọ̀ ní ni. Torí kọ́lá wọn kẹ̀já nìyẹn ni mi kẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Bá a ti ń wá sùkúrẹ́bà kiri ni ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn. Mi tó wá yà mí lẹ́nu jù ní pé èmi àti Kàsálì àjọ ń wá kí o. Kò síbi tá a tún tẹ́. Kọ́dà a lọ yọ amútáyà lọ́dọ̀ fọgá ní kí wọ́n bá wa yọ bóyá iná táyà ní àgbàgbé sùkúrẹ́bà sí. Nígbà tá a padà wá lọ́wọ́ àbọ̀ tí wọ́n bí tí mo ti rí inú ọ̀rùn gbọ̀n báyìí ó fi sùkúrẹ́bà sí.
Ìgbọ̀nà.
Ṣé màá máa parọ́ ni?
Ó ti ń ṣe gànàgànà.
Wo tí n bá parọ́ sọ ògún ni.
Ó gbé bàtà tó lórí kórè ọ̀dẹ̀ tí ó yẹ òpè ní ṣé èwo ni screwdriver nínú gbọ̀n orí tó ẹ̀ ń pè sá.
Ó tọrọ ṣòro sọ, wo ilé nìkan mo bá wá. Ẹ yá mi nínú jẹ́ẹ̀tì orí ẹ̀ mo ti wá. Dákun.
Sóríkúrí òpè.
Kí ló rí?
Sóríkúrí òpè.
Kí ló ṣẹlẹ̀?
Kí tó ń bí lọkùn lọ mi.
Bí báwo ni mo ní kó yá mi ní nǹkan.
Ọ̀gá fífi lẹ́jọ́ orí pẹ́ẹ́nu iṣẹ́ ni mo wà. Tó lọ́jọ́.
Ẹ ṣé ìdẹ̀rẹ̀ lèmi náà wà ní èmi tí mo wá bẹ tí mo fi ọ̀dọ̀ mi lẹ̀ wá bẹ ní à ń ṣe eré mo wá ṣe ní àyín ní kó yá mi nínú jẹ́ẹ̀tù.
Èmi ṣó má jẹ́ kí n wọ ọmọ ẹ lọ́wọ́ o. Ìwọ náà tún wá sí o tún wá sọ̀rọ̀ olórí burúkú gan ni gbogbo yín ni kí ló dé? Ìwà sọ̀rọ̀ eléyìí, eléyìí sọ̀rọ̀ eléyìí, tọ̀ wá sọ̀rọ̀ eléyìí.
Yá pẹ́ ní tí eyín jẹ́ ni ó yá mi ní tí wọ́n gbà ní.
Ọ̀gbẹ́ni orí pé mo rẹ̀ ju ẹmu wà, má fi ṣe dí mi lọ́wọ́.
Ọ wá ní yá mi nínú. Kò sí wàhálà. Wọ́n bá wá irin jẹ́ẹ̀tì, wọ́n bá bí ẹ̀dá kí wọ́n ní kọ́kọ́ wá bá mi kọ́kọ́ yá nǹkan lọ́wọ́ mi.
Ọ̀ ti bí ẹ̀dá. Ọ̀ ti màdé èmi adé ṣọ̀bù ẹ̀ màá ní fẹ́ mú nǹkan wá ní kí máa mú.
Wọ́n bá bí ẹ̀dá kọ́ náà wá gbà. Eré ẹ̀ bàjẹ́. Ọ parí iṣẹ́ láyọ̀.
Orí pé wait, ṣé ọmọ ṣé bá mi tiẹ̀ dí mi lọ́wọ́ ni?
Fún wọn pàrékè, ẹ bá mi pàrékè fún wọn ó jàre pàrékè.
Aleyki salam wa rahmatulahi wa barakatuh. Alájà, àwọn bínú sí mi lọ́wọ́ lọ. Mo lọ yọjú sí ọkọ mẹ́rin. Ọlọ́run gbàdúrà wa. Ẹ má bínú alájà. Ìdí tí mo fi pè yín ni pé mo ṣe rúyà kan lórí ọ̀rọ̀ bàbá rẹ̀ yá. Ṣé wàá rí àlá ní ìtumọ̀ rúyà tí mo sọ? Ẹ rí àlá, Ọlọ́run sọ̀rọ̀ àlá, àná Muhammad sọ. Èmi rè sọ lọ́hùn. Àmọ́ ìtumọ̀ ni wípé ànábì ní tí èèyàn bá lára bẹ́ẹ̀, á ó kọjá sí pé ó ti ṣẹlẹ̀ rí àbí kọjá sí pé yóò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí tó bá dọjọ́ iwájú yóò padà ṣẹlẹ̀. Àmọ́ torí kí nǹkan náà lè máa ṣẹlẹ̀ lọ́nà tí ó le jù, mo fẹ́ ká ṣe dùn áwò lórí ẹ̀, ká ṣàdúrà lórí ẹ̀.
Ẹ lálàá sí mi ìyá ọkọ mi.
Náà.
Àáfàá wa nìyí, ẹ̀yin lè máa ń bá wa ṣe gbogbo nǹkan tọ́lọ́run dẹ̀ máa ń kún yín lọ́wọ́. Bí ṣe ń pẹ́ ní ẹnìkan ò pẹ́ ṣe, ẹ gbóhùn àdúrà sókè kí gbogbo nǹkan tó ń bọ̀ kọ́ everything kí ó lọ successful, kó má sí wàhálà.
Alájà, ọ̀rọ̀ lẹ sọ, àmọ́ ar-rijalu qawwamuna 'ala an-nisa'i. God has given the right of control to men over the woman. Ọkọ yìí ló lórí ilé. Kò sí nǹkan tí àwa àfáà lè ṣe lórí ìyàwó láì ní bun ọkọ gbọ́.
Ọ̀rọ̀ bàbá rẹ̀ lẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni. Bí bọ́kọ mi ni, mo mọ irú ìwà tó léwu, mo mọ irú ìwà tó máa ń wò. Bó ṣe wà yẹn kò kí ń ka nǹkan kún. Bó bẹ́ ṣe sọ fẹ́mi yìí, ìyẹn kò bá wa gbóhùn àdúrà sókè. Kí n mọ next thing to do. Ẹ jọ̀ọ́, torí kò ní kà á kún, ó máa lálàá lásán lásán ni.
Ẹ wo, kò sí bá a ṣe fẹ́ gbóhùn àdúrà sókè àfi tá bá lè wà lórí ìjókòó. Ẹ ó dà, ìgbà wo, báwo ni mo ṣe lè rí wọn, báwo la ìgbà wo mo lè bá wọn lé tá a fi ètò àdúrà náà sígbà náà?
Ó máa wà lé níjọ́ Sátidé.
Ó dà.
Fine, ó sì máa lọ síbi iṣẹ́ o, ó sì máa wà ní 12 noon ló máa jáde.
Sátọ̀dé tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá ti rí bẹ́ẹ̀, ṣe rí èmi náà wàá jí dọ́dọ̀ yìí. Gbogbo ohun tó bá yẹ kí a ṣe, á ṣe ní pápápá.
Ẹ ṣé, bẹ́ẹ̀ ṣe sọ fún mi yìí sìn, màá délé, màá ṣàlàyé fún un. So nǹkan tó bá ti sọ, mo máa pè yín.
Náà.
Ti yé yín sà.
Kò ní sí ẹ fọkàn balẹ̀.
Kí ló bá mi kí n mú wá báyìí mọ́?
Ìyá wa, kí lẹ fẹ́ mú wá? Kò sí tẹ fẹ́ mú wá. Gbogbo táwa ń ṣe bí wá tí láì ní à ń ṣe bọ́lọ̀ ní lẹ́yìn Kùránì táwọn ti gbé dání lọ́dọ̀ tiwa. Lẹ́yìn náà sì dókòó ká ṣàdúrà àti tẹ́sù yìí dá lò náà nù. Kò sí ọ̀nà.
Ẹ ṣé sà.
Kò sí wàhálà. Ọlọ́gbàdúrà àti yín náà aláàánú Muhammad. Ẹ bá mi kí lè ṣe gbọ́. Ọ̀dà wa sàlám.
Òpin ìrìn àjò
Ẹ gbogbo Kàsálí, ẹ mọ ohun tí mo torí ẹ̀ pé torí ọ̀rọ̀ ìgbọ̀nà tó fẹ́ ṣe ìnáwó ẹ̀rọ tó náà gbà ẹ̀ náà ló wà.
Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀.
Kí ni nǹkan tá a wà fún náà ni pé ká máa ràn ara wa lọ́wọ́ náà lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé má aṣọ ṣe rí, èmi ò fẹ́ jẹ́ ká dúró lórí aṣọ yìí. Tá a bá kàn bá ra aṣọ, èmi wò pé bóyá lẹ́yìn tá a bá ra aṣọ, ẹ ṣe jẹ́ ká wá change kan ká tún fún láti fi support ẹ̀. Oye yín, because at least náà a ṣàfẹ́ bóyá ẹran ní òun fẹ́ ra nǹkan kan, ọtí ní owó ẹ̀, ká ṣáà support ẹ̀ kó má jẹ́ lórí aṣọ nìkan.
Ká tún ṣàfikún kún aṣọ yẹn, ká tún support ẹ̀ gẹ́gẹ́ bí ara wa.
Òun ni mo ní kí n pè é fún sọtájọ́ jíròrò láàrin ara wa. Oye.
Ọlọ́run ló pa náà torí ìmọ̀ràn tó mú wáyé ó da gẹ́lẹ́ bó ṣe mú wáyé. Èmi gan fara mọ́, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí, torí ìgànnà tó ń wò yẹn, èèyàn gidi nínú ọgbà yìí. Kò sẹ́nikẹ́ni nínú wa tó bá ní nǹkan ṣe, ó máa ń dá sí i. Ó tẹ, in fact, ó máa ń fi gbogbo ara àtowó àti gbogbo ẹ̀ ló máa ń ná sí i. Owó da bẹ́ẹ̀.
Dáńdáwì ni o mọ Dáúdà dáwó ilé àbí kan sọ pé dáàrú ó dà pé ọpọlọ ẹ̀ ń gbóná, ó wá ń jóbi agbárí ẹ̀, ó ní làákàyè. A ṣe máa wò ó pé bóyá ká dáwó, èló là ń pa, èló là ń rí, ẹ mọ iye tá a ra aṣọ, ẹ wá dúró owó tá a ra aṣọ náà, a tún máa wá lọ sílùú wọn. Tẹ́nì kọ̀ọ̀kan wá bá rí mọ́tò gbé dání, àbá tiẹ̀ rẹ̀ ọ̀kan gbé dání, a máa rẹ̀ po one, a máa wà nínú traffic, a máa dáwó. Another one ni pé tá a bá dọ̀hùn, ó ṣeé ṣe kó ẹ pé ibi tó máa fún wa ó lè máa tẹ̀ wá lọ́rùn, a máa fẹ́ gbòtẹ́ọ̀, a máa fẹ́ ṣe àwọn àwa náà tóbi ńlẹ̀, àwọn aráàlú wọn máa fẹ́ tọrọ owó lọ́wọ́ wa, so a tún máa ṣẹ̀ṣẹ̀ máa dáwó kan fún un. Kò possible náà, owó tá a ti náà yẹn náà ti pọ̀ jù náà.
Ṣé o gbọ́dọ̀ burúkú lẹ́nu yẹn? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Gbogbo ọ̀rọ̀ tí ẹ ṣe máa ń yàtọ̀ sí táyé báyìí.
Ẹ last one òkété olùsí ó dàbí Apple power bank máa fìyà jẹ mi ní kòkó jọ́ rẹ mi tí máa ń sọ̀rọ̀ ẹ ní láti listen, ọpọlọ gidi ni mo fi ń sọ̀rọ̀, mo dẹ̀ mọ́ ó dà pórí ẹ̀ ò pé.
Mo máa ń sọ̀rọ̀ bọ́ ìfún ẹ, mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, gbogbo nǹkan tí ẹ báyìí ló máa yàtọ̀ sí táyé.
Ó ti tó ẹni sùn.
Gbọ́ ìmọ̀ràn dáadáa ta múlẹ̀ sí kó tó dáa.
Àló ti tó, à ó ti tó.
Má ti kábọ̀ ẹ lójú o.
Ó ti tó. Kí ló máa ń ṣe ìméjì náà? Ẹjọ́ ṣé nǹkan ta ní ká wá ṣe bíbá yìí nìyẹn ni? Tàbí ká máa drag ọ̀rọ̀ lára wa ni? Kí ni nǹkan tá fẹ́ ṣe? Nǹkan kékeré, nǹkan tí ò tó nǹkan. Ká bá ìrànlọ́sọ ká lè support ẹ̀ pẹ̀lú ẹni amount tá a bá ní. Ṣé yẹn náà ló wá di pé à ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí ni? Títẹ̀ ló máa ń ṣe yín gan. Tẹ́lẹ̀ yóò bá gbà, eléyìí yóò ní gbà fúnra wọn. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ di wàhálà. Ṣé nǹkan ta ní ká ẹ wò ó? Ẹ̀tẹ̀ tó bá ti yá ń ṣáà mi ò ráyè gbogbo wàhálà yẹn jà.
No, má ṣe
Wá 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 láyé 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 tí ó mọ̀ pé èmi ò ní bíbínú ọmọ àlèyàn ló ń fà.
Kí ni gan? Wò ó, má sọ̀rọ̀ ọmọ àlè kankan mọ́. Nǹkan tí a ní ká ṣe náà ní ká ṣe.
Èmi fọwọ́ sí i, ṣé bí ṣe bẹ́ẹ̀ tó ń da gbogbo nǹkan rú lélẹ̀, èmi fọwọ́ sí i.
Wo Kàsálí, Kàsálí, nǹkan tó mi máa sọ ni pé ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká ra aṣọ ẹ̀. Tá bá dẹ̀ ra aṣọ ẹ̀, iye tó ní kálukú bá ní lápò ni a sọ pé iye báyìí ni ká dá dandan. Iye tó bá ní lágbára ìwọ múlẹ̀, iye tí mú ìdí náà bá ní lágbára kó iye tó náà bá ní lágbára máa múlẹ̀, ó tó ká fi support ẹ̀ ni.
Tó bá dáwà kí múlẹ̀ tó bá tán.
So that àwọn náà lè mọ̀ pé no, a ṣe nǹkan tó dáa fóun, ìwọ náà ṣì ní nǹkan tó máa ṣe táwọn èèyàn máa support ẹ̀, òun náà ní ṣì ní nǹkan tóun náà máa ṣe. Kí ló dé náà? Nǹkan tó mi máa sọ ni pé ẹ jẹ́ ká mú aṣọ yìí ká rà, ká dẹ̀ tún fún ní owó tí ó bá wà, iye tó bá ní lọ́wọ́ ni. A sọ pé dandan iye báyìí kò múlẹ̀, iye tágbára ẹ̀ bá ká múlẹ̀, iye tágbára ẹ̀ bá ká, iye tágbára èmi náà bá ká máa dà. So a lè appreciate wa, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Wo kò ní bàjẹ́ fún ẹ, kò ní bàjẹ́ fún ẹ, èmi gba ẹ̀sìn ẹ wọlé fi sílẹ̀. Mo fẹ́ bọ́ padà sẹ́nu iṣẹ́ mi, tó bá wù ẹ́ kó dáa, tó bá wù ẹ́ kó má dà. Ẹ tó ti fa àwọn ṣègbésí ayé ẹ̀.
Inú àgbàmì ayé ló dá wa sí. Afọ́jú ṣá ní gbogbo ènìyàn tó ń bẹ nínú ẹ̀. Afọ́jú ní gbogbo ènìyàn tó ń bẹ nínú ayé. Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ o. Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀ o.
Ọ̀gá John, ẹ ra sà, ẹ ra sà, kí ló ṣe?
Nǹkan tí mo kàn notice ni pé tí n bá ti wà ní 70 tí mo fẹ́ pẹ́ lọ ní 80, ọwọ́ yẹn ń gbọ̀n báyìí.
Ó ń gbọ̀n jìgìjìgìjìgì.
Ṣe sílẹ̀ kó bá bọ̀ tí wọ́n máa tó máa ṣe kọ́ mi.
Ẹ bá ti accelerate, ẹ bá ti gbẹ́nu lé 70, ẹ ṣí bọ́nẹ̀tì. Láì wàá wọ mọ́tò yìí fún mi.
Ọ̀gá. Ọ̀gá, mò ń bọ̀ o.
Bí kò tó ṣe sílẹ̀ kó wá bọ̀ bí wọ́n máa tó máa ṣe kọ́ mí nìyẹn. Wọ́n wọ gbogbo sàlẹ̀ gbogbo ìgbà tó máa ń sọ̀rọ̀ lọ́wọ́.
Mò ń bọ̀ o. Kí ló ṣe gan?
Ọ̀gá.
Láyé, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀wà mọ́tò yìí ti ní pírọ́blẹ́mù o.
Kí ni ìṣòro ayé ẹ̀?
Kí ló ṣe?
Gbogbo sáàtì àti bọ́jẹ̀tì mi ti dẹnu kọ́lẹ̀.
Èmi náà fẹ́, èmi náà jẹ. Mo kàn ní kó wá yẹ̀wò nígbà tẹ́ ti ṣàlàyé bóyá ń ṣe lẹ́ẹ̀kan yẹn ló ti yé mi pé ṣe rí bọ́jọ̀ ìtẹ̀gbẹ́ bẹ̀ yẹn àti tẹ̀gbẹ́ bíbà wà láti change ẹ̀. A lè máa change shaft yẹn mọ́tò yìí bá wà.
Ok, èló ló máa ná wa báyìí?
Ẹ bó ṣe wà yẹn, tá a bá ti rí bí 60,000 ó ti yẹn ẹ méjèèjì, tá a bá ti change méjèèjì, tá a ti change shaft, ẹ wò ó, tó bá wùn kẹsà 120, ó ń lọ ní déédéé ni.
Méjèèjì lè fi change.
Méjèèjì la gbọ́dọ̀ change táyé coin níwọ̀n. Tá a bá change budget kan, tá a change kejì, nígbà tá a ṣiṣẹ́ rárá ni.
Máa ọ̀rẹ́ fún ní account number fún account.
0016346834.
Báńkì.
GTB, GTB. Ọkọ̀ yìí.
Ẹ ti send ẹ̀. Ẹ ti send ẹ̀, ṣe ti 60,000. Ẹ bá wa ṣe fún tẹ̀lé tí.
First Bank ní ẹ̀lẹ́bí sẹ́yìn.
Bẹ́ẹ̀ kó ju àárọ̀ ọ̀tún la.
Ṣé mo disappoint yín rí ni? Ó yẹ kẹ́ mọṣẹ́ mi àwọn gbogbo àwọn mọ́tò yìí máa ń gbé ọgbọ̀n yìí máa ń ṣe.
Ṣé ọmọọṣẹ́ yín náà ni?
Láyé.
Bàbá.
Wọ́n pè é
Ẹ ṣe kọ́ta.
Láyọ̀, ó dàbọ̀. Ẹ ṣe.
Ẹ ṣe kọ́ta. Ọ̀gá.
Láíláí.
Ọ̀gá mi.
Láíláí. Ọmọ gidi.
Ọ̀gá mi. Ọ̀gá
Lọ ìlú ẹ. Òyìnbó wà lọ fún ọkọ̀ fún bẹ́ẹ̀ yẹn.
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí mi láyé lè. Sẹ́ni bẹ́ẹ̀ ṣe pè mí tẹ́ ẹ sẹ́jú báyìí lásán mọ̀ pé ọ̀gá ní kẹ́ ẹ dọ́gbọ́n mi.
Láíláí.
Ọ̀gá mi o.
Láí. Mo gbé, mo gbé, mo gbé. Láì tún ti mú lè mọ́ lẹ. Láì lówó tó kó fún ẹ̀mẹ̀ yẹn sísìn tí mo rí.
Dáwọn fún mi lówó.
Láì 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 Láì.
Bàbá. Bàbá.
Láì.
Bàbá.
Orí kíre kíre. Ó lè wáyé lónìí ó yẹ sí mo lọ gbé mọ́tò kan wá.
Gbogbo àwọn tó jọ ń lọ ni.
Ẹ mo lọ gbé mọ́tò kọ́sítọ́mà kan wá. Ó ti yẹ àwọn ọmọ mi kọ́ máa retí mi láàárọ̀.
Ọ̀sẹ̀ wọn
Mo lè yẹ yẹ.
Get out! Get out! Get out! Get out!
Owó mi wà nínú báàgì mi.
Ṣé fóònù àti báàgì wọn lọ́dún náà?
Ayé mi, mo ṣe owó mi.
Ìgbà tí mo rí ọmọ olórí burúkú
Ayé ayé
ṣé fóònù àti báàgì àti mọ́tò ní mọ́tò?
Mo ṣe rí o.
Mo gbé, mo gbé.
Nínú gbó ni mo.
Ní láti sáà tí mo ti mọ̀ bẹ́yìn ló máa ń dàgbù tán ni mo ti ń gbìyànjú àti ga. Èèyàn tiraka kò lè ga, èèyàn tiraka kò lè ga. Ibi tí mo.
Ọ̀gá ẹ̀ ń kọ́.
Ẹ ibo ni mọ́tò wá wà?
Ìgbà tó sìn lè ṣe pé tí wọ́n gbé mọ́tò lọ ni, àní mọ́tò wa dà àti ẹ̀bẹ̀ ti parí ẹ̀ fún wa ń kì.
A ti parí mọ́tò yín ṣe, a ti parí mọ́tò yín lọ.
Ẹ tẹ́ bá ti parí ẹ̀ lè gbé nǹkan wọn fún wọn.
Àbí mú kí wa náà ká ló gba drive mọ́tò wa house.
Mọ́tò wọn tá a ṣe ni mo sọ fún wọn pàṣẹ parí ẹ̀.
Ẹ wàá rẹ̀ ti jẹ́ kó yé wọn pé ìròyìn tí ó bọ́ sétí gbọ́ wa ni wípé bí wọ́n ṣe parí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yín tán o, náà bá ní kàn fi lọ ṣe fàájì lọ ọ̀nà ilé aṣẹ́wó ní ilé aṣẹ́wó bá kó bá wọn náà bá gbọ́kọ̀ lọ.
Ọkọ̀ ẹ sà, ẹ má bínú, bóyá ẹ mọ ọkọ̀ tí a gbé wá.
Ṣẹ́rí ní ìgbà tó parí mọ́tò yín tán lánàá, ó wá ń gbìyànjú Láti lọ fi ṣe gàràjé, kó lọ fi ṣakọ níwájú ọmọ olóṣó aláṣẹ́wó tí ó ti wá ó ti wá tipẹ́ rí ẹ̀dá ló ń sọ̀rọ̀ pọ̀ gàkàtàlí ó ti tẹ́. So ìgbà tó máa wá débẹ̀, ó lọ nà mọ́ nàkúnà mọ́jú, ó hó ọmọ ó rùn bó ṣe dìdájì tó ní kó máa bọ̀ báyìí, wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Mọ́tò yìí ti dẹni àná.
Ìyẹn mọ́tò tiwa.
Ó lé ti gbà.
Mọ́tò tá a gbé.
Muyideen dẹ́ mọ̀mọ́ ni. Kò sí ó ti ń sọ látàná pé òun lè jẹ́ kẹ́ ẹ pàdánù ọkọ̀ yẹn.
Ọ̀gá ẹ̀dá bọ̀ tẹ̀ ọ̀gá ẹ̀dá.
Ẹni ilé wọn ò jìnnà ibà ìlú wa.
Ọ̀gbọ́n léwo ọkú ó ti ń sọ látàná pé òun lè jẹ́ kẹ́ ẹ pàdánù mọ́tò yẹn bọ̀ kò sọ lójú tí ẹ̀yin ló ti ń sọ. Ọmọ ẹ ṣe ṣòfófó fún o, ẹ kàn tẹnumọ́ kan náà ni o.
So nísìnyí a lè rí mọ́tò tá a gbé wá bíbá yìí pé ká wá ṣe mọ́tò pé ọwọ́ mọ́tò ṣe kí ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kó jẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kó jẹ. Ẹ kó jẹ, ẹ gbé mọ́tò fún un.
ẹ
Ó máa mú wa délé ọ̀gá ẹ̀ náà.
Ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tó ń ṣe nǹkan máa ṣe dáàmà.
Ilé wọn ò jìnnà ibà yìí.
Bẹ́ẹ̀ni tó bẹ̀ kí ló ń ṣe tó.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọwọ́ mi yá o.
Ẹ má bínú, ẹ gbà, ẹ gbà káàdì mi lẹ́yìn kéèsì ẹ bá ní.
Ọ̀gá Kàsálí. Ọ̀gá Kàsálí, ayédè ló yóò da ọ̀gá Kàsálí.
Wò ó mú wa lọ sọ́dọ̀ ọ̀gá ìjọ ẹ ti jẹ́ gbé pò tí wàá gbá ẹ ní blò. Gbà báyìí, gbà báyìí, gbà kí bọ̀bọ̀ ẹ̀ ó lè sá lọ mú kan.
Ọlọ́run ló mọ òpin ìrìnàjò ẹ̀dá. Òpin ìrìnàjò ẹ̀dá láyé. Òní la rí o, kò má sẹ́ni tó mọ̀ la. Ọ̀rẹ́ ṣó ti gbọ́, òní la rí o, kò má sẹ́ni tó mọ̀ la.
Omi ẹ gbóná jù, ah ah, Basira má ṣe mí léṣe, ah, Basira má ṣe mí léṣe, omi ẹ ti gbóná jù, ah.
Àṣàbà àṣàbà ti ń wálẹ̀.
Ah, yé. Basira, omi ti gbóná jù, ó ti gbóná jù, yé.
Ah. Ta ni ẹ?
Ó tiẹ̀ ó wà òkè báyìí. Ó tiẹ̀ dá.
Láti bo?
Ẹ gbẹ ẹ wò ó, ṣe ọkọ yín ni? Mr. Muideen, ẹ gbójú síbí náà.
Kí ló ṣe ẹ bẹ̀ mi sọ̀rọ̀ náà?
Mr. Muideen báwo? Muideen jọ mọ́tò wa dà.
Ṣe rí mọ́ dàmú. Ẹ má jẹ́ n parọ́, ọ̀gá ẹ jẹ́wọ́, àṣírí ti tú o.
Láyí láyí.
Ẹ̀yin náà sọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ lẹ́ lọ́kọ̀.
Ṣe rí mọ́tò tó ń sọ̀rọ̀ ọgbà yìí, èmi mo ní mọ́tò. Mo gbé mọ́tò wá sọ́dọ̀ wọn pé kó bá mi ṣe. Iye tó béèrè òun ni mo fún wọn. Bó ṣe wá gbé mọ́tò lọ fi gbóbìnrin tí ó lè ń gbà, kò yé mi, kò yé mi.
Mi sọ pé òótọ́ kọ́ ni nǹkan tó because kò yé mi.
I can explain.
Explain what?
I can explain, ọ̀rọ̀ rí bó ṣe sọ yìí.
Ẹ dúró, madam, ṣé wípé ọkọ yín ò ṣàlàyé fún yín wípé mọ́tò tí àwa gbé fún wọn ó ní wọ́n gbé lọ sí hòtẹ́ẹ̀lì láti lọ fi gbé olóṣó? Ìgbà tí wọ́n bọ̀ ní àwọn amúrọ̀bà gba mọ́tò lọ́wọ́ wọn. Ẹ wò, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣe ibi iṣẹ́.
Yes, madam. I'm Inspector Ade from Alakuko Police Station.
Inspector Olayinka from Alakuko Police Station.
Yes, I need the attention of police station.
Ẹni sọ̀rọ̀, mo ti gbọ́. Police station wo lẹ̀ ń gbọ́kọ̀ mi lọ?
Yes, tẹ́ bá fẹ́ rọ́kọ yín, àwọn bá ní Alakuko Police Station. So, Mr. Man, ẹ jọ̀ọ́ respect ara yín.
Mr. John, a lè settle ọ̀rọ̀ yìí. Mr. John, ẹ jẹ́ ká settle ọ̀rọ̀ yìí.
Ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣiṣẹ́ yín.
Mr. John, Mr. John, ẹ má ṣe báyìí fún mi. Ẹ má ṣe báyìí fún Mr. John.
Ẹ bá mi pàrékè fún wọn ó jàre. Pàrékè. Ẹ̀yà ẹ̀yà ooo. Inú àgbàmì ayé ló dá wa sí. Afọ́jú ṣá ní gbogbo ènìyàn tó ń bẹ nínú ẹ̀. Afọ́jú ní gbogbo ènìyàn tó ń bẹ nínú ayé. Òpin ìrìn àjò ẹ̀dá láyé. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ o. Òpin ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀ o. Òpin.
Sẹ́rọ̀ tó fi lọ yọ ilé tó fi lọ bàjẹ́ owó nílà ká. O ti gbọ́ àbó gbọ́.
Bọ́ọ̀sì wọn tẹ̀ sọ pátápátá ni mo gbọ́.
Ṣé mi mò ń bá ẹ sọ̀rọ̀ tó ń jágbe mọ́ mi? Sórí ẹ pé ṣá.
Ẹ má bínú, gbogbo nǹkan tẹ̀ sọ pátá ni mo gbọ́, ẹ má bínú bọ́ọ̀sì.
Wá. Kúnlẹ̀. Kúnlẹ̀. Wàá jèrè iṣẹ́ yìí. Ayọ̀ á kún òní sórí ó ti ṣe freedom. Kọ́ máa lọ. Má wulẹ̀ ẹ má kó nǹkan kan wá. Bí mo ṣe ṣàdúrà fún ẹ yìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún ẹ pẹ̀lú wà tó ń wù, máa lọ ṣe freedom. Máa já bọ́nẹ̀tì mọ́tò lù ẹ́ lórí tálíbọ́ọ̀sì ẹ. Mò ń bá ẹ sọ̀rọ̀, ó ń ṣe rádaràda.
Kí ló ṣe o?
Ọmọ tí mò ń kọ́ iṣẹ́ tí mò ń fọwọ́ ṣẹ́ hàn, ó dẹ̀ ń ṣe rádaràda. Mò ń bá a sọ̀rọ̀, ó ń jágbe mọ́ mi.
Ọ̀gá ẹ̀ ń bẹ̀ sọ̀rọ̀, ó ń jágbe. Ó ti kọ́ṣẹ́ parí nìyẹn.
Mo ń bá ẹ sọ̀rọ̀, ó fọwọ́ nu mú.
Ẹ owó ẹ̀ ṣe.
Mo dẹ̀ ti ṣe freedom, mo ní kó kúnlẹ̀.
Ẹ̀yin ò ṣe ń gbọ́rọ̀ sọ́gà lẹ́nu báyìí.
Má lọ, ọtí ẹ kọ́kọ́ máa lọ náà, kọ́kọ́ máa lọ náà. Orí ẹ tí ò pé ẹ̀. Ọwọ́ ìjà rẹ̀. Èmi kàn fẹ́ kẹ́ kó pé akúdèlé ni.
Ilé ta nìyẹn?
Ìdílé ọ̀rẹ́ wa tó lọlé ọdún.
Wo Kàsálí, gbogbo tó ń sọ ìgbóhùn fi tara ayé mi. Ọ̀rẹ́ wa lọ lé ọdún, kí ló ṣẹlẹ̀? Mi ì understand.
Ṣebí àwọn Yorùbá ló sọ wípé iye kan alábàáwọn kò ju mẹ́ta lọ. Ìyẹn níbo ìjàpá àti rere díẹ̀. Èmi àti wa àti Muyideen náà làwọn mẹ́rẹ̀ tata jọ rẹ̀ náà. Ṣé Muyideen wà láàrin wa bí láti bí ẹnujọ́ mẹ́ta ni? Ọ̀rẹ́ wa ti lọ ilé ọdún o, kó tiẹ̀ kó wàrà ọdún bọ̀ tó dà kọ́ mọ́ lọrin.
Kàsálí.
Pẹ̀lẹ́ Ajíṣàfẹ́ kílé tó ń lọ.
Kàsálí, ṣe bí Yorùbá ni ẹ́? Ṣé bó mọ Yorùbá ni ẹ́? Ṣé èèyàn máa ń fi nǹkan burúkú máa fi ń yọra àyàn ni? Ṣé èèyàn máa ń fi nǹkan tí ó dáṣẹ́ máa fi ń yọra àyàn ni? Báwo tó ń sọ̀rọ̀ báyìí? Kí ni tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé torí pé ẹni ẹlẹ́ni ó ṣàṣìṣe kékeré kan sí ó di pé wọ́n mú èèyàn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ó da nípa ẹ̀? Ṣé bóyá kó yẹ máa sọ̀rọ̀ ní àbí ká máa wá bí ẹni bó ṣe máa kúrò nínú wàhálà tó wà?
Jọ má bínú tó rọ lọ, kí ni problem tó le tó gbogbo tí mo sọ sí? Ní táìmù December 24th, 23 làwọn èèyàn máa ń travel. Buhari 25th lọ́nà ní kò ń travel lọ lọ́bi tó lọ. Àwọn ọlọ́pàá wá gbé, wọ́n dẹ̀ mú lọ. Táìmù tó yẹ kó fi release ẹ̀, wọ́n ní ẹ àwọn máa lọ lùdé o, àwọn máa lọ sọdún o. Ó di January kò tó dé, January láti wà sí January 6 1 àti release ẹ̀. So kí wọ́n là ń work. Ó lọ lé ọdún ní ìbátan tó bá máa fi kódà kó dé ní March, ó dé láti lé ọdún ni.
Àwọn Kàsálí, Kàsálí, kàtẹ́ wá sọ pé tí ìrẹsì tó máa ń pàkúta, ṣé ó tọ́ sẹ́nu oníbàárà títí ẹ̀? Ṣó tọ́ sẹ́nu ẹ̀? Kàsálí, ẹni tí ò tí ì kú kò mọ́rùkú tó máa pa àwọn òun.
Tí ó bá tẹ́ lọ́rùn.
Má jẹ́ ká máa ṣe irú nǹkan tá à ń ṣe fún bọ̀bọ̀ yìí.
Ajíṣafẹ́ ẹni tí ó ti kú. Ají tí ó bá tó sọ ní ìmọ̀ ẹni tí ó ti kú jọ yọ kò lórí ti tẹ̀lé. Ikú kíkú kan ò lè pa. Ṣé o ẹ̀fẹ́ bóyá kí n lọ fọhùn sábẹ́ mọ́tò kí wọ́n jáàkì mọ́tò lèmi lórí àbí kí n kú pa bọ́lẹ̀tì lè máa rà mí lórí? What do you mean by tí ó ti kú?
Ó dà sọ fún mi, ó dà sọ fún mi. Látìgbà tí bọ̀bọ̀ yìí náà ti lọ sí i, iṣẹ́ tó yẹ kó gbé fún tó gbé fún ẹ.
Ẹ torí pé kò tí pẹ́ tó lọ, wọ́n sì ń fún un ní space mi mo sì máa gbà.
Ọ̀rọ̀ tó ń sọ yóò dáa. Ọ̀rọ̀ tó ń sọ ìkòyẹ kó máa jáde lẹ́nu ẹ̀. Ó kì í ṣọ̀rẹ́ gidi. Ó ń ṣọ̀rẹ́ gidi. Tó wá kí wọ́n pé nǹkan tó pè mí fún ní ṣé máa wà ní? Ẹnu iṣẹ́ mi ni mo wà náà. Ẹnu iṣẹ́ ni mo wà tó wá fi ohun tó wá tó fi ń dí mi lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù.
Èmi àti ẹ ló ń bá sọ̀rọ̀ báyìí kájọ wà báyìí.
Ìwọ àti ta ni? Èmi ò bẹ́ẹ̀ sínú àwọn àbòsí mi, bẹ́ẹ̀ sínú wàrà dáadáa mi, bẹ́ẹ̀ sínú àbàjẹ́ tó ń wù mi, bẹ́ẹ̀ sínú ẹ̀. Má tún pè mí fún nǹkan báyìí mọ́, má tún pè mí fún nǹkan tó bá pè mí fún àbòsí àbọ̀rọ̀ burúkú báyìí lórí ọ̀rọ̀ Muyideen, èmi àti ẹ̀ máa wojú ara wa. Ó ń ṣèyàn gidi.
Ah, máa náwó sí ẹ. Ajíṣafẹ́, máa fọwọ́ bà ẹ́. Bó ṣe pé kí n padà sílé kí n lọ gba ti bí wa, máa rí pé mo náwó sí ẹ. Wo, wọ́n á máa gbé mọ́tò wọlé báyìí, á máa jọ nígbà táwọn wa kẹ̀kẹ́ ọmọdé wọlé lójú ẹ̀, o ò ní lè tún ṣe mọ́. Èmi ló ń bá sọ̀rọ̀ pé kiri tó gbọ́ kó ṣe pé òun tó ti tiẹ̀ náà ni mò ń ṣe ni. Kébì àti ẹlẹ́mọ̀ arọ́wọ́ ti lẹ́nu dáadáa lẹ́yìn tó ti ń gba kádàrá wa ń bí. Ló ń bẹ̀mí sọ̀rọ̀ ẹni àwọ̀. Bó ṣe pé kí n ta mọ́tò kọ́sítọ́mà kí lè máa náwó sí ẹ̀, máa rí pé mo máa kàn ẹ́ lára, máa sún mi, máa họ́ọ̀gì ẹ̀. Kò sí wàhálà. Ọ̀gá, ọ̀gá, àdájọ́ orí ẹ̀ dàrú ni. Tí ó kì í sọ ọmọ jẹ́ nǹkan ra mọ́ ẹ, orí ẹ̀ ti dàrú ṣá.
Boss mi, boss mi.
Ta ni boss mi? Boss ṣe yẹ kó rí ẹ pé o. Yọba tí kò tí ọkọ yọba tí kàdé náà, wàá máa yọ, wàá máa gbé sí, wàá máa yọ, wàá máa gbé sí, kọ́kọ́ fi yẹn ṣiṣẹ́ náà. Orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀. Wàá fi spanner yọba tí. Wàá
Boss na.
Wọ́n bá mi jà. Kò sí wàhálà, ìjọba tí yẹn tó bá yẹ kó wá yọ windscreen náà kó dẹ̀ fix ẹ̀ padà.
Ìmà sẹ́ni tó mọ̀lá. Ìmà sẹ́ni tó mọ̀lá. Àrékè fún wọn.
Òun ṣe mí ṣọkọ jẹjẹ tèmi èmi
Ọlọ́kọ̀ gẹ̀gẹ̀. Wọ́n ti lé yín síta ti pẹ́. Wàláì, there is fire on the mountain.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Ṣé yóò kú ni?
Èyí tó ẹgbẹ́ yàn kú ni kò bá dáa.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èyí tó ṣẹlẹ̀ ju kéèyàn kú lọ. A ní kò ní ká lọ, ọ̀rọ̀ mi lẹ́jọ́. Ẹ tún sọ wà lẹ́tẹ̀lé mi.
Ẹ má ní láti máa mú David kúrò lọ́dọ̀ grandma. Ó rántí ìbàjẹ́ gan.
Grandma ń ba David jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tó wá sọ fún mi sí, kí ló tó ti sọ fún mi tẹ́lẹ̀ kí n ti wá nǹkan ṣe sí?
Mo ti ní mọ̀ ara yín nílé tẹ́lẹ̀.
Ok, wá ọ̀rẹ́ alátiṣe mi àmọ́ àtiṣe rẹ̀. So wàá máa lọ́ǹsìn. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ grandma, tó bá
A ní kó wá ó tó nǹkan tó sọ. Ó tó nǹkan tó sọ ọmọ rẹ̀. Ló záǹsì rẹ̀.
Báwo ni dáhùn?
Fi mí sílẹ̀. Ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi lélẹ̀?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Kí ẹ wọ́n lọ sí kọ́? Àníwò ètò ẹ̀ka kọlù lélẹ̀, ọmọ kọta ló ń kọ́.
Ẹ̀tọ́ nígbà míì, kí ni nǹkan tó kí ló ṣe fún ẹ, kí ló ṣẹlẹ̀?
Irú ẹ̀mí sí eléyìí. Àwọn ọ̀dọ́ àti ìwọ fẹ́ kó dá ọkọ tó.
Kí ni gbogbo eléyìí? Bísí, àbúrò mi nìyà. Bísí, Bísí, sọ́ni bẹ́ẹ̀ tó dálẹ̀ sí. Sọ́ni bẹ́ẹ̀ tó dálẹ̀ sí. Sọ́ni bẹ́ẹ̀ tó dálẹ̀ sí. Ó ṣe wọ́n wọ́n ṣe wọ́n yọ. Bísí.
Mr. Muideen, for past 15 minutes nísìnyí mo ti ń bá yín sọ ní túbí níbi. Ìpè ìbòlẹ̀ ta mọ́tò yìí sí. Ẹ wò, nílé ayé tàwa yìí, kò sẹ́ni tí ó kì í ní problem. Ẹ lè ní issue kékeré kan bí family problem ni. Kẹ́ni pé kẹta mọ́tò yẹn kẹsàrẹ́ fi solve gbogbo issue yẹn. Bọ́ èmi àti ìlànà ń sọ ní túbí níbi sí. Ẹ sọ fún gbá ibi báyìí mo ta mọ́tò yẹn sí o, simple.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, mo sọ pé mi ò mọ kọ́kọ́ pa kí ẹ̀kọ́ fìyà jẹ mi ni yóò mọ kọ́kọ́ pa ẹ̀. Mo bọ̀ nígbà tí àwọn bọ́ìsì yẹn lọ́kọ̀ dá lọ́kọ̀ cross ló lè gba mọ́tò ní mọ́tò. Mo ti ṣàlàyé gbogbo eléyìí fún yín, ṣé bàbá kó rọ́ọ̀kan tí mo ṣe wọ́n là mí ni?
Okay. No problem. Mo ti fún yín time tí yín pé kẹ́ ṣe tí bá bẹ̀rẹ̀ tèmi sí mọ̀ pé máa jẹ́wọ́. Àbẹ́yìn kan ìlú yín. Èmi ló wà pretend fún àmì nǹkan kan ò tí ì ṣe é, nǹkan kan ò tí ì ṣe.
Mo ni mo já sí? Ah! Níbo ni mo wà yìí? Níbo ni mo já sí? Níbo ni mo wà?
Kí gbogbo ènìyàn rántí ọjọ́ àti sùn o. Àfọwọ́bá filẹ̀ nílé ayé.
Arákùnrin.
Ẹ jẹ́ á rántí ọjọ́ àti sùn o.
Wo ẹ̀gbẹ́ ẹ̀. Ṣé o ti rí àwọn tó ń wò? Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń sọ fún nínú ayé pé kí wọ́n má ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n múra kankan. Ṣé o ti rí ìjìyà wọn? O ti rí? Wò ó. Àwọn tó ń wò yìí, sọ̀rí wọn. Àwọn abatẹnijẹ́ àwọn ló ń wò. Wọ́n fi ọ̀rọ̀ ẹnu, wọ́n fi bà tọmọlàkejì jẹ́. Ìtò dá wọn ó ní kò dá, ìwà burú, gbogbo nǹkan tí ò dá ló wà lọ́wọ́ wọn nínú ìwà, nínú ọ̀rọ̀ ẹnu. Ṣé o ti rí? O ti rí ìjìyà wọn? Ẹnu burúkú tí wọ́n fi ń sọ̀rọ̀ ni wọ́n ń rọ omi, omi gbóná sí lẹ́nu. Ṣé o ti rí? Arákùnrin, ṣé o ti rí? Ǹjẹ́ o rí àwọn tí wọ́n ń jẹ ìyà yìí? Àwọn oníṣìnà onínàbì tí Ọlọ́run ń sọ fún wọn pé látẹ́kìràbù sinet, tí wọ́n múra kankan, àfi ara mi èyí tí mo ní màá fi gba nǹkan tí mi ò ní. Ṣé o ti rí?
Kí wọ́n mú irin kí wọ́n máa fi gúnyàn lábẹ́. Ṣó ti rí pé inú ìnira ńlá ni wọ́n wà? Wá wò ó. Ṣé wọ́n náà bá wọn rẹ́rìn àbó bá wọn rẹ́rìn? Wò ó bí wọ́n ṣe ń jó tí wọ́n ń yọ̀ tínú wọn ń dùn. Àwọn tí wọ́n ṣe ti Ọlọ́run nígbà tí wọ́n wà nínú ayé nìyẹn. Wọ́n gbà pé Ọlọ́run yìí ló ń jẹ́ Ọlọ́run. Wọ́n mọ̀ pé kò sí ẹlòmíì tó ń jẹ́ Ọlọ́run tó ju Ọlọ́run ọba yìí lọ. Ṣé ti rí? Ṣé ti rí bínú wọn ṣe dùn? Jẹ́ kí a tún lọ síwájú.
Ẹ má wulẹ̀ jẹ́ ká lọ bìbì kan mọ́. Ẹ jẹ́ kí n máa bá àwọn eléyìí lọ.
Òfẹ́ báwọn aláyọ̀yọ̀, ìwọ tí ìwà ẹ ò dáa, o ò mọ̀, inú ìkòkò dúdú ló wà, o ò sí nínú ẹ̀kọ́ funfun tó jáde nínú ìkòkò dúdú. Wò ó, tí o bá yí ìwà ẹ padà, kó lọ mọ̀ pé Ọlọ́run ló jẹ́ Ọlọ́run, kó mọ̀ pé kò sí ẹlòmíì tó ju Ọlọ́run lọ. Nínú kó wà nínú àwọn ìnira eléyìí, àbí kó wà nínú àwọn eléyìí, àbí kó máa tẹ̀lé àwọn eléyìí lọ, ìkan ni ó máa já sí. Ire o.
Ẹ jẹ́ máa tẹ̀lé àwọn eléyìí lọ. Ẹ jẹ́ máa tẹ̀lé wọn lọ. Ẹ jẹ́ máa tẹ̀lé wọn lọ. Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar!
Calm down, calm down, calm down, calm down.
Doctor! Allahu Akbar!
Calm down, calm down, calm down.
Allahu Doctor! Allahu Akbar! Allahu Akbar! Doctor!
Ìrìn àjò ẹ̀dá Ọlọ́run ló mọ̀ o. Ọlọ́run ló mọ̀ òpin ìrìn àjò ẹ̀dá. Òpin ìrìn àjò ẹ̀dá láyé. Onílárí o.
Ọkọ mi wò lára.
Oh, ṣé ni ìyàwó Mr. Muhyiddin? Oh, fine, fine, fine. Ẹ relax, ẹ relax. Wọ́n respond treatment tó ti yé, ẹ kàn fọkàn ara yín. Ẹ nọ́ọ̀sì.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ wò wọ́n? Mo ní wọ́n wà, mo lè gbé wọn sí.
No problem, no problem. But ẹ kàn jẹ́ kó relax tó ti yé, ẹ má stress wọn. Wọ́n ti
Ẹ wo ọkọ ẹ bẹ́ẹ̀.
Mr. Man, are you Mr. Kasali?
Ẹ èmi ni Kasali, kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú, kí lẹ ṣe fún wa ká fi mú wa? Ẹ̀yin náà bá máa ṣe jẹ́jẹ́, kí n ṣe èèyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Mi ò ṣe kọ́kọ́ fáwọn ọlọ́pàá o. Ìyàwó yín ọ̀daràn, ó ní kẹ́ pè síta.
Yeah, that's right. Ìyàwó yín náà report ní station wa kó commit crime. So ẹ wọlé kẹ́ mú ìyàwó yín jáde.
Ẹ má bínú problem. Ṣé ta bá ń pọnra wa lé torí pa tí wájú ń gbénu lé kọjú sí mi kọjú sí ọ̀tá nkiri káàárọ̀, kò yẹ ká nílà ká ẹ̀ mọ̀?
No, kí lẹ mí?
Irú rubbish wo ni ẹ pé ìyàwó mi ọ̀daràn?
Ọ̀daràn ni o.
Ìyàwó tèmi lọ ọ̀daràn.
Exactly.
I think you are not okay. Ẹ ó dà pé tẹ̀lé wa yóò nílà ká ìsà. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé rí ìyàwó mi tán sọ yìí, àtàlẹ́ lèmi náà ti mọ ibi tó gbà lọ. Mo dẹ́ pé nọ́mbà ẹ̀ ò lọ. So tó bá tiẹ̀ pé bóyá jàjọ ṣẹlẹ̀ láàrin wọn ni tó wá kò sí wàhálà, tó bá ti dé màá pa àwọn, a máa settle ẹ̀. Tó bá dé láwọn ò lè settle, a máa wá bẹ̀yẹn, a máa settle ẹ̀ náà ni. Ah, all case na settlement.
Mr. Man, ẹ wò, tí a bá ti rí ìyàwó yín, ẹ̀yin là mú lọ báyìí. Tí àwọn yín bá ti wá dé, wọ́n á gbé ní police station.
Ẹ no, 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 ẹ ní sùúrù, kílẹ̀tẹ̀ sọ̀rọ̀ báyìí.
Kasali, my advice is that keep short because anything you say now can be used against you in court of law.
Can be used against the kidney fún kidney for what?
Ẹ má jẹ́ kó sá lọ. Ẹ má jẹ́ kó sá lọ.
Ẹ̀yin náà sọ pé ọ̀rọ̀ bá wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ bá máa ṣe báyìí.
Ẹ bọ̀ tó bá dé ẹ mú short move. Nítorí pé tó bá dé mo lè mú wá jẹ́jẹ́ lọ́wọ́ sọ ní tó le tó báyìí.
Ẹ má jẹ́ kó sá lọ.
Hello.
Kasali, kí ló gbé wọn náà débi báyìí gan?
Ọkàn mi ò gbé ló gbé mi débi. Ṣé orí tí a bá ń jáde lọ, tó bá sì ṣàdúrà pé àkóbá àdàbà Ọlọ́run ní jẹ́ kẹ́ rí. Tó bá ní tálẹ̀ dá Ọlọ́run tó yẹ kọ́kọ́ fún lówó èmi ni. Àkóbá àdàbà mo ti rí mo ṣe wáyé olóògbé ayé mi jẹ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wáyé ò lè mọ òmìnira tí mo wà.
Má sọ̀rọ̀ òdì síra ẹ̀.
Ìsọ̀rọ̀ òdì, mo ń sọ inú ìbànújẹ́ tí mo wà, inú aburú tó ń ṣe mí. Ṣe jẹ́jẹ́ ni mo wà lẹ̀. Táwọn ọlọ́pàá wa mú mi.
Abẹ́rẹ́ tó ṣàkóbá ẹ̀ gangan, alágbàkó tí mo gbé sílé tí mo ń pè níyàwó ni.
Ìyẹn tó mi sìn?
Tọ́mísì.
Lọ́nà wo?
Tọ́mísì tẹ́lẹ̀ ń pè níyàwó mi. Jọ tí wọn náà lè sọ aṣọ ọ̀rẹ́ mi. Like how many times mo ti sọ fún Tọ́mísì pẹ̀lú ìwà jàgídíjàgan àti kó máa ṣe kéèkì rí.
Ọ̀rẹ́ mi.
Ibi tí Tọ́mísì ti ń ṣe rádaràda ẹ̀ kiri. Tọ́mísì dẹ̀ mú àpótí. Ó dẹ̀ fọ́ máa àbúrò ọ̀rẹ́ wa lórí.
Ìyẹn Ajíṣafẹ́. Kí ni wọ́n dàpọ̀?
Ó wà lọ́sítà. Bóyá ó máa kú, bóyá ó máa yè. Ọlọ́run nìkan ló mọ̀. Because tí nǹkan mi bá ṣe ọwọ́ mi ló máa ti bẹ̀rẹ̀ because ìyàwó lèmi tó mi sí. Èmi kọ́ ni mo ṣe ní mo jí ẹ̀ báyìí mi ìmọ̀ bá ti kàn yẹn ṣẹlẹ̀ bí pẹ́ ní ti pa ẹ́. Ó kàn fi tiẹ̀ ní mi lára ni.
Ní sùúrù, ní sùúrù. Ṣé gbogbo nǹkan láyé yìí ló yọ Ọlọ́run o? Ìwọ ò mọ̀ bóyá burúkú ń bọ̀ níwájú tó fẹ́ ṣe é kọ́lọ́n tó wá forí ẹ̀ pamọ́ sí ibà.
Kí ni tọ́lá wọn ò forí mi pamọ́ sínú yàrá mi? Àbí kọ́ lọ gbé mi lọ sínú ìbò tó yẹ pé ibi lọ́lọ́wọ́ á fi mi pamọ́ sí. Jọ bẹ́ẹ̀ni ló wà bíi tí màmá fi sùn ní àbújẹ ló wà bíi tí màmá jẹ.
Kàsálí, nígbà tí mo wá ń sọ tiẹ̀, èmi tí mo ti wá wà ń bí ńkọ́? Àbọ̀mọ̀gbà tí mo ti wà ń bí ni.
Láti ọdún tó wà ń bí, mi sùn mi wo mo ṣe ń gbàdúrà mi ni mo ń gbàdúrà pé kọ́lọ́ lè bá yọ kó mi tí mo fi jagun ṣé mi tí mo ń gbàdúrà pé kọ́lọ́ lè yẹ kó mi lẹ́kẹ́ mi náà wá bí mi.
Ohun gbogbo yé Ọlọ́run. A lè mọ̀jú Ọlọ́run lọ, Kàsálí.
Kí n kú ọbẹ̀ tájú tó ṣe mí láyé mi.
Kàsálí, má ronú bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ó yé Ọlọ́run. A kú fún bẹ́ẹ̀ lọ́hùn náà ni. Ṣó ti yé ẹ báyìí?
Òní la rí o, kò má sẹ́ni tó mọ̀la.
Ọlọ́run ní jẹ́ kọ́mọ mi ló kú.
Ọ̀rẹ́ ṣó ti gbọ́, òní la rí o, kì má sẹ́ni tó mọ̀la.
Kàsálí, ṣé o rántí orin tí mo máa ń kọ fún ẹ máa ní pé ẹni tí ò tíì kú kò tíì mọ nǹkan tó máa pa ọ́? Nǹkan tó ṣẹlẹ̀ sí i, wọ́n náà wo situation tó wà báyìí. Ó tiẹ̀ tún wá jẹ́ pé ibi tó ṣẹ̀ sí gan-an ibi ńlá ni. Imagine.
Sí, ọ̀rẹ́ mi, kò sí ìtì mi rántí nínú gbogbo nǹkan tó máa ń bá mi sọ. Ọ̀tún ẹ̀ kan. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ yìí? Mo ti gbà wípé àfọwọ́fà mi. But the only thing tí mo fẹ́ kó ṣe fún mi. Please, bá mi bí àwọn fámílì ẹ̀ka yẹn kí n kú lórí mi tí mo wà yá ẹni mi bí. Just beg them on my behalf. Ṣé àwọn apá tó ṣẹlẹ̀ yìí?
Kàsálí, sórí bó ṣe sọ yìí tó bá kí bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn náà. Ó ò ní sọ ọgbọ́n tó ń sọ yìí, wọn kí mi náà kì í ṣọ̀dájú èèyàn. Àmọ́ ọ̀rọ̀ ti kọjá nǹkan tó lérò.
Kí ló kọjá? Kí ló kọjá kó help ọ̀rẹ́ out?
Ok, tí wọ́n sọ fún ẹ pé ọmọ náà ń sọ̀rọ̀ ọgbà yìí, ó ti ṣaláìsí nǹkan. Yes, ìyẹn ló jẹ́ kí inú bẹ̀rẹ̀ sí ní bí àwọn family as in ìbínú yẹn kan tún dọ́gbọ̀n tó fi rí pé àfi ńlá àwọn gbọ́dọ̀ bá ẹjọ́ yìí, àwọn gbọ́dọ̀ bá kan lẹ́nu.
Àbọ̀ ẹ̀ ti kú.
Ó ti kú.
Yeah.
The only solution òun náà ni pé káwọn bá ṣe máa rí ìyàwó ẹ̀.
Yeah.
Tá bá ti rí ìyàwó ẹ̀ tí wọ́n ti mú un, wọ́n á free wọ̀. Bọ́ láìsí yẹn, kò sí nǹkan tí mo fẹ́ bá àwọn family mi sọ tó fẹ́ gbọ́ o.
Ah, àwọn ẹ̀ ti kú. Sí àṣàlàyé kọ́ máa balẹ̀ sí. Àlàyé máa balẹ̀ sí mi. Èyí ti sálọ àárín wọn. The only thing tó lè ṣe fún mi ni pé just talk to them.
Sọ fún ọdún àti ìjọba ẹ̀kọ́ rẹ̀ ni wọ́n pè mí lè pa pé mi ìlú eré tí mi pa kó ṣàṣìṣe ojú mi ló ṣe ṣẹlẹ̀. Mi síbẹ̀ náà ó lè jẹ́ pé mo jìyà rẹ̀ tí mi mọ̀ pa ẹ̀ náà. Ó lè sọ fún sí pé èmi àti ẹjọ́ wà báyìí ní kí ló ṣe báyìí.
Ṣé láti ìgbà tó ti mọ̀ mí, ṣó mọ̀ mí ọ̀dájú èèyàn ni? Àbúrò táwọn sọ yìí kò ṣeé sọ rárá, kò ṣeé sọ. Tí ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, kọ́ lọ́run kọ́ wa mọ̀ ṣe. Nǹkan tẹ́mi máa ṣe fún ẹ ni pé màá wá gbogbo ọ̀nà bí mo ṣe máa rí ìyàwó ẹ̀.
You can go.
Tí n bá ti rí ìyàwó ẹ̀, gbogbo ẹ̀ á níyànjú.
You don't need to say anything again. If you cannot do it for me, then you go.
Onílárí o,
Hello, ọlọ́pàá wa mú mi.
sẹ́ni tó mọ̀la, ọ̀rẹ́ ṣó ti gbọ́. Onílárí o, ìmà sẹ́ni tó mọ̀la. Ìmà sẹ́ni tó mọ̀la. Pàrékè fún wọn, pàrékè. Ẹ bá mi pàrékè fún wọn ó jàre. Pàrékè. Ẹ̀yà ẹ̀yà ooo. Inú àgbàmì ayé.
Hands up, everybody! Hands up! Ẹ bá try láti mú.
Nínú ayé. Òpin ìrìn àjò ẹ̀dá láyé. Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ o.
Ṣùgbọ́n àwọn mẹ́ta làwọn tó gba mọ́tò lọ́wọ́ mi, àwọn méjì ni wọ́n wò yìí.
Yes, àwọn mẹ́ta ni. Nígbà tí àwọn bọ́ìsì mi fẹ́ lọ mú wọn, wọ́n yìnbọn fún wọn.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé àdúpẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín tí ẹ fi tò mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí ò bá rí bẹ́ẹ̀, kí ni àbá máa sọ báyìí? Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́. Ọkọ̀ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀gá ọlọ́pàá, nígbà tẹ̀lẹ̀ ti rí òkodoro ọ̀rọ̀, tẹ̀ ti rí bó ṣe rí báyìí, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè release ọkọ mi fún mi kó máa tẹ̀lé mi lọlé?
Anyway, kò sí problem nígbà tí a ti lé àwọn ọ̀daràn, a lè ti rí pé ọkàn yóò mọ ọkùnrin sí. Kò sí problem, kó máa tẹ̀lé wọn lọlé. Ẹ máa tẹ̀lé wọn lọ sí káńtà sí i. Màá ní kí wọ́n kó àwọn nǹkan tó gbà lọ́wọ́ fún kí wọ́n release wọn fún ìjọba mú wọn.
Ṣé sọ, ṣé bọ́ sí.
Ọ́físà, kó àwọn wèrè padà lọ sínú sẹ́ẹ̀.
Pàrékè fún wọn, pàrékè. Ẹ bá mi pàrékè fún wọn ó jàre. Pàrékè. Ẹ̀yà ẹ̀yà ooo. Inú àgbàmì ayé.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bismillah. Ah.
إذا دخلتم بيتا فسلموا على أهله وإذا خرجتم فودعوا أهلكم بسلام. Àbá Muyideen, àbá Muyideen, alhamdulillah, alhamdulillah.
Alhamdulillah.
Mo rí tẹ́ sí bí Allahu Akbar. Àmọ́ àbádà sàlátù ṣubú yìí la ṣe wáyé. Àti kí ìwọ̀n àṣùbà àtàbẹ́ pẹ́kẹ́ tó jí ni.
Bàbá, lọ́fíìlà àdúrà ni mò ń yàn. Àwọn tí kì í súwèé látàárọ̀, lọ́fíìlà àdúrà ni mò ń yàn.
Fi sunnata rasul
Bẹ́ẹ̀ni, súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
sallallahu alaihi wasallam. Àbá àwọn yẹn di.
Èmi náà lè ké sí.
Àbí kò jọ̀dọ̀ yín mo wà yìí. Ẹ̀yin náà mo ti ń bá sọ̀rọ̀.
Àfa ẹ̀ síléyà ilé mi náà ni, èmi náà ni, Muyideen náà ni, ẹyẹ méjì ń jàṣà, èmi náà ni.
Ìyàwó yín náà sọ fún mi pé tó ẹ ti dé o, mo ní àkí nǹkan wá kí wọ́n á yẹ̀ yín wò, kí wọ́n á béèrè yín, kò jù bá lọ. Àbí tó mo wá bá yín yìí, ó yà mí lẹ́nu o.
Àfa, kódà èmi àti ẹ̀ àti fẹ́ wá sílé ọ̀dọ̀ yìí, ṣùgbọ́n mọ́mí ẹ̀ ló sáré pè láàárọ̀ yìí Mo sáré lọ dá wọn lóhùn tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni màá ti dé.
Nínú àwọn àfà, ẹ wo nǹkan tí mò ń rò, business tí mò ń ṣe, ẹ̀ ò tẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ, àbí ẹ̀yin náà kọ́ ni?
Àbá ṣe ní gbogbo ìtẹ̀sọ̀ ẹ̀ ìgbà ìmọ̀ ni. Àmọ́ lásìkò tí mo wà yìí, ah, Ọlọ́run ti fi ra ẹ̀wọ̀n mi.
Ìgbà ìmọ̀.
Ìgbà ìmọ̀ ni. Ah, tí bá ń tì sí i, tí bá ń yan náfìlà fọlọ́run ní gbogbo ìgbà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ nínú orí tọ́lọ́run ṣe nínú ìgbésí ayé mi.
Alhamdulillah. Ah ah. La ilaha illallah Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ah, inú mi dùn pẹ̀lú bí mo ṣe bá yín.
Àfà, àfà,
Naam.
kí bá mọ orí tọ́lọ́run ṣe, ó ti wáyé mi gbogbo nǹkan tẹ́ máa ń bá mi sọ pátápátá, ó ti wáyé mi. Ẹ̀yin gan-an mo ò gbà fún yín tẹ́lẹ̀, ọ̀rẹ́ má jẹ́ ń tàn yín. Ah, àfà, mi ìgbà fún yín tẹ́lẹ̀, àmọ́ nísìn mo ti rí pé wàlíyù Ọlọ́run ni yín, wàlíyù láì ní yín, nítorí pé àfà, mo láàlá kan, ẹ̀yin lọ́lọ́run àwọ̀ yín lọ́tún wá gbé wá, ẹ wá mú mi rin àwọn ìrìn àjò, àwọn ìrìn àjò tó lágbára.
Ah. Allah.
Nínú ìrìn àjò yẹn àfà, ẹ mú mi rìnrìn àjò dé ọgbà Jahannama. A rí àwọn tó jẹ́ pé Ọlọ́run fìyà jẹ wọ́n látara àìṣedéédé wọn, bí àwọn tó ń parọ́, bí àwọn tó ń ṣe ṣìnà. Nígbà tá tó wá kú ń bẹ̀, àfà, ẹ tún wá mú mi lọ sọ́gbà àlùjánnà níbi tó yẹ pé àwọn tó ń sin náà wà, tí wọ́n ń gbádùn, tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń dùn.
Allah.
Mo wá sọ lójú àlá yìí pé ẹ jẹ́ kí n wọ ọbẹ̀, ẹ ní à rárá, iṣẹ́ mi ò débẹ̀. Òun fi wá padà wá tají sáyé.
Allah akbar.
Ṣé rí Allahu Akbar tẹ pariwo yìí, òun gan ni mo pariwo délé ayé tí mo fi jí sáyé. Àfà, Ọlọ́run ṣe oore nínú ayé mi o, òun ribiribi lọ́lọ́run ṣe.
Allah akbar.
Ó ti wá yé mi wípé gbogbo nǹkan tẹ́lẹ̀ bá fẹ́ ṣe láyé, àfi kó kọ́kọ́ fi tọ́lọ́run ṣe àkọ́kọ́. Ẹni tí ò bá fọlọ́run ṣàkọ́kọ́ gbogbo nǹkan tó fẹ́ ṣe, gbogbo nǹkan tó kù láyé asán ni.
Allah.
Àfà, mo dúpẹ́ fọlọ́run o.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ yín gbà yẹn tó má padà rí yín nísìnyí, wọ́n ti kẹ́kọ̀ọ́ tó pọ̀ látara yín. Àná Muhammad ní Allahumma rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nari.
Àmín, àmín, àmín. Allahumma àmín. Àmín, àmín. Àmín, àmín, àmín. Àmín, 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 àmín.
Allahumma rabbana taqabbal du'ana wa ruku'ana wa sujudana ya arhamar rahimin.
Àmín, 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 àmín. Àmín, àmín. Allahumma àmín. Allahumma àmín.
Ya arhamar rahimin.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Sátì àmọ́ yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Wassalamu ala al-mursalin walhamdulillah. Èmi ò jẹun pẹ̀lú ilé ìtura wa.
Ah, bàbá, gbogbo nǹkan tó bá wù yín tẹ́ bá fẹ́ jẹ,
Ẹ wá.
Tó bá
mo rẹ́yìí láti dá.
Allah!
Kódà mo ò ní jẹ́ kí ìyàwó mi dáná ẹ̀, èmi fúnra mi ni máa dáná ẹ̀ fún.
Allah!
ọjọ́ àti sùn o. Àfọwọ́bá filẹ̀ nílé ayé, ẹ jẹ́ á rántí ọjọ́ àti sùn o. Ya Allah, mo bẹ̀ ọ́, ká mi máa wo ènìyàn rẹ lọ́jọ́ ìdájọ́. Oh, lọ́jọ́ ìdájọ́, ká mi máa wo ènìyàn rẹ lọ́jọ́ ìdájọ́. Wàláhùn ìtàn àlìfá. Balẹ̀gbẹ̀rún ọdún láyé, ká tún bẹ̀ Ọlọ́run ọba kó fún wa lọ́dún mọ́dún. A sì máa kú, ikú ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀dá.